Ẹjọ́ ẹ ra ìdí ẹ yìí o, bó ṣe ń lọ báyìí, a máa lè paṣu báyìí. Èmi náà mo fẹ́ paṣu tèmi. Ah, ó ní ìdówó náà, ó lówó. Ẹ̀gbọ́n, èmi tí mo kọ owó pépà dúró pépà yìí báyìí tí mo wá ṣe presentation.
Tí n bá lówó mi ní kọ̀.
Mi ò ní wá báyìí. Àbí jẹ́ rò pé màá mi ò ní ṣe ní tí màá kọ́ máa wà.
Àwa lè sọ wípé ara àwọn ìpèníjà, ìyẹn challenges tí orúkọ yẹn tó fún yín nìyẹn.
Of course, a lot of challenges there because wọ́n ti write, wọ́n kàn máa write èèyàn off pé, ah, àwọn Awólọ́wọ̀ kò need help, ah, ẹ má worry nípa wọn, everything ti wà ọ̀rọ̀. Bí example ti Big Brother 2019 tàkọ́kọ́ tí mo jáde, ẹ bọ̀ sọ pé, ah, kí ló dé, ó ní ìdánwò yẹn náà. Mo lọ sórí show kí n fi paṣù.
Wọ́n sọ wípé ìdílé Awólọ́wọ̀, on each bottle, pé ẹ máa ń gba ₦1 ₦1.
Ah, billionaire ni mí nìyẹn, billionaire ni mí. Mi ò ní lọ fún Big Brother, máa sponsor Big Brother show. Èmi gangan máa primary sponsor ni máa jẹ́. Advert yẹn, èmi nìkan ló máa ṣe lórí advert. Máa kàn jókòó, "My name is Seyi Awolowo, you have to know me." Nǹkan tí máa fi sórí advert yẹn, ₦1 lórí gbogbo bottle.
Bottle tán bá produce.
Láti yẹ̀wò lọ sí sọ kìí sí.
Láti yẹ́ ti daddy ti wà ní.
Ẹ ti gbọ́.
Ah, ah.
So ẹ calculate kìíní fún mi, àti ń gba one one bottle.
₦1 ₦1.
₦1 ₦1. Ah, wọlá kúlì. In 5 minutes, ṣe mo adúró bottle tó máa ń ṣí ní 5 minutes, sorry, inú minute kan.
Round the nation.
Ẹ ok, ṣe mo kan ká kàn sọ Ìkẹjà Local Government.
Ok, ká tún máa lọ sí Lagos State.
Ẹ ká máa ẹ àyẹ̀ tí wà, àyẹ̀ ti pọ̀ jù, àyẹ̀ ti pọ̀ jù.
Owó máa fẹ́ fà yín ya.
Ṣe mo kan ẹ ká kàn sọ Computer Village nìkan.
Ká trickle it down.
Ẹ tó ti ń ṣe Coke, Fanta, Coke product àbí.
Ẹ kókó MBC cha.
Ah.
Wá.
Mo ti paṣu bí n pé wọ́n ń lòdì recharge card nìyẹn.
Tẹ bá ti ń ṣe, àwa ń wo, àwa ń pawó.
Kí wọ́n kàn every time màá kàn gbà mi ò ní ṣe ah láàkúlé.
Ṣé ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti sọ wípé kò rí bẹ́ẹ̀?
Kò rí. My son go see toast your daughter rẹ. Kí ló ṣe é? Màá lájà ń lé. Mo ti gbọ́ ọmọ màá sì toast ọmọ yẹn. Fine girl, fine boy, wọ́n yìí máa toast ara wọn. Tá a bá sí bẹ́ẹ̀, wọ́n yìí máa toast ara wọn. Tá a bá sí bẹ́ẹ̀, wọ́n máa toast ara wọn. For my own, but my mindset, ah, if this is how it is, that is only money and value, let me just work for my son and it should be easy so he can be able to concentrate on other things. That was the mindset I was coming from. I can be wrong and I do stand to be corrected, which is what I saw coming out. And I embrace that and I apologize to the world in general. I'm really sorry for my words being taken the way it was taken, but that was not the context I was speaking out from. A lot of people are still holding it dearly. But, ah, this kind of person you are. I know I'm not that kind of person. My wife knows I'm not that kind of person. My manager, my family know that I'm not that kind of person. I respect women. I love women. It's because I'm married.
Àkíkà.
I'm retired.
And like,
And I think I spoke out of anger. Mo sọ̀rọ̀ láti ìbínú lálẹ́ yẹn and mi ò ní sọ pé ọtí excuses ni ọtí ìbínú wà lára mi at the same time. So what I said, I said from a place of anger and not from a place of love or any of the sort. So I can understand why people took it wrongly or took it to heart that I am this kind of person. I understand. And on that note, I'll say I apologize for that again. But that was not my intention.
Again and again.
Adékúnlé, orí bàbá yẹn ó pé pẹ́rẹ́. Èèyàn pàtàkì làwọn méjì tí mi ò lè bínú. Ó pè pé mi ò mind tí mo share fan base pẹ̀lú àwọn, cause èèyàn pàtàkì làwọn méjì náà. Orí pẹ́rẹ́ ni general.
Ah, General Gaza. Sugar Daddy of Lagos. The only bona fide sugar daddy. Tó tún ní certificate.
Yele.
Ìkìsíkì gbẹ̀ngbẹ̀. Okay.
Ah, jọ̀wọ́ jọ̀wọ́, daddy wà round.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà la wà. Síwájú, mo sọ wípé àlejò tí mo gbà lénìí, àlejò tí wọ́n lórúkọ ni. Kódà tẹ́ bá tanná wò wọ́n lóru, ẹ máa bá ń bẹ̀. Ẹ máa rí pé ìdílé tí wọ́n ti wá gan pàápàá jùlọ kì í ṣèdílé tó ṣe é fọwọ́rọ́ sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni mo wá ń sọ? Ẹ ti máa wò pé ẹ ti ń scan, ẹ ti ń scan àwọn orúkọ, ẹ ti ń scan, ẹ̀yin roller scanner, roller, ẹ má scan jìnnà. Ṣèyí Awólọ́wọ̀ ni mò ń dárúkọ.
Ṣé ẹ wà dáadáa?
Adúpẹ́ ọ̀rẹ́ sí wọn ṣe fi gbá mi lálejò lórí show yẹn.
Eh, eh, eh,
Yorùbá mi ò wà ṣé kí ẹ lè bínú sí mi.
Ó fẹ́ jọ Yorùbá in diaspora.
Ẹ lè bínú, ẹ lè bínú, but mo ń try, ah, mo fagídí fi ṣe o.
Ẹ ń fagídí ṣe.
Màá dẹ̀ get ẹ̀, ó sure.
Ó sọ níjọ́ ọdún wo lẹ fẹ́ get ẹ̀?
Ẹ má worry, mi ò give up, mi ò lè give up.
Yorùbá tá à ń sọ yìí.
Ó yẹ má bẹ̀rẹ̀ tún ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ give up ní Yorùbá?
Ẹ lè kùnà, ẹ lè.
Ẹ, mi ò ní kùnà.
Ẹ ní kùnà, ẹ máa continue láti máa ṣe. Ó dà bóyá kí n béèrè lọ́wọ́ yín, ẹ ka ábídí fún wa lédè Yorùbá.
Ah, ẹ ti ká mi bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé mo láti sọ fine, mo ti sọ fine lọ already o. A B D A A, ah, no, mo ti miss ẹ, mo ti miss ẹ.
Ẹ dẹ̀ ń bá lọ dáadáa o. A B D A Ẹ.
Ẹ mo mọ̀, No, but tí n bá ti, ah, ẹ jẹ́ kí n stop níbẹ̀ yẹn, mo try.
Ẹ fi ẹ kẹ fi ha fún wa.
4 lórí 4 over 20 something nìyẹn, ẹ jọ̀ọ́, mo try.
Ọmọ tó bá gbé 4 over 26 wálé.
Kò kí n ṣe everybody tí ò parí school, tí ò ti ṣe kiri, tí ò blow láyé yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ ẹ fèmí lẹ́ o, mo ń try tèmi o. Ah,
Ẹ ti ẹ ń gbìyànjú àti gbà fún yín bẹ́ẹ̀, àmọ́ tó bá ti dorí àwọn ọmọ náà, tí àwọn ọmọ bá ti ń dé, ẹ jẹ́ ká tún gbìyànjú láti make sure pé wọ́n mọ̀ ọ́, torí ọjọ́ tá à ní sí ń bẹ̀, torí àwọn irú ọjọ́ báyìí tí wọ́n ní ní káwọn ọmọ máa ka ábídí.
Láti kọ́ Ó tọ́ ọ̀rọ̀
Ṣe àwọn pé ńgbà yẹn àwọn òbí wa, wọn ò rí lè fi àkíyèsí sí i. Wọn kò pé ṣe gbogbo òyìnbó, ó dẹ̀ gbọ́ Yorùbá ṣàǹbá sọ, ó dẹ̀ ń gbọ́.
Exactly. And ní school gan sọ, wọ́n máa sọ pé táwa ti ń ṣèdè tiwa sí, wọ́n máa sọ pé vernacular ni.
Vernacular ni.
Aláti san ₦2, ₦5 fún fine nínú primary school. So kò àwọn nǹkan bẹ́ẹ̀, wọ́n jẹ́ ká fẹ́ sọ èdè tiwa freely. A máa ń láti, ó máa ń fún wa sórí ṣé restriction, kí n máa sọ restrictions ni.
Restrictions náà ni.
Pé ah, tí n bá ti ṣèdè sí, wọ́n máa sọ pé kí n sọ fine, but èdè mi náà ni. So ní ìsìn, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ má bínú, but mo ń try, mo ń try.
Ẹ ti ń tẹ̀sí, ẹ ń tẹ̀sí. Ṣèyí Awólọ́wọ̀, ẹ ti grant interview lóríṣiríṣi tí àwọn èèyàn ti mọ̀ pé ó dá ọmọ ọmọ bàbá wa, ara àwọn political founding fathers wa, ìyẹn daddy, ẹ̀yà wọn lẹ ti jáde. Àmọ́ látara pé ẹ jáde ní ẹ̀yà wọn yẹn, ṣé nǹkan kan wà tó dàbí pé ah, tó bá yẹ pé mi sí lára àwọn Awólọ́wọ̀, nǹkan báyìí ni mi bá máa ṣe, àbí tó bá yẹ pé kò ṣe pé orúkọ Awólọ́wọ̀ tó dè mí, ah, irú ibà ọ̀nà báyìí lẹ ti máa bá èmi o, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà?
Ẹ fún àwọn ẹlòmíì bẹ́ẹ̀, ó wà fún àwọn ẹlòmíì, but èmi, nǹkan tí mo fẹ́ràn ni mo ń try láti ṣe pẹ̀lú gbogbo agbára tèmi. Ẹ láti family wa, lọ́ọ̀yà, a ní lọ́ọ̀yà púpọ̀, a ní àwọn ẹ̀fíwèé jẹ́ ẹ̀fí sẹ́yìn, àwọn ẹ̀fíwèé wọ́n pọ̀, but èmi mo yàtọ̀. Mo like entertainment, mo like àwọn ìdán, mo like television part, kí n má pa Exactly, mo like àwọn kan.
Ìdárayá.
So láti bẹ̀rẹ̀ ni mo ti sọ pé máa fi nǹkan tí mo mọ̀, tí mo fẹ́ràn láti fi jẹ́ kí n jáde síta as kí n fi lè compete, àbí kí n fi lè báwo ni màá ṣe sọ, kí n surpass bàbá bàbá mi. Ṣe understand? So mo ń try gbogbo, mo ń try everything possible. Mo wà nínú movies, mi ò lè kọrin, mi ò ní sọ pé mo fẹ́ kọrin, but everything entertainment ni àwọn nǹkan yẹn ni mo like. Mo like entertainment full heartedly. So mo ti sọ fún ara mi pé nǹkan tí mo fẹ́ràn ni màá fi máa ṣe fi blow. Lágbára Ọlọ́run, mo ti ń débẹ̀ díẹ̀ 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 díẹ̀. So
Ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀ already.
Ah, lágbára Ọlọ́run, bọ́ mi ò tí débẹ̀ o. Ah, ti débẹ̀ ó yàtọ̀, everything is different. Ó rí bákan is one kind thing. Mo ṣì novice ni mi o, I'm a beginner. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mi ò tí bẹ̀rẹ̀ sí máa scratch the sky gan sef, but lágbára Ọlọ́run, màá blow dáadáa.
Àmín.
Ìṣẹ̀mọ̀ bí wọ́n sọ pé sọ̀rọ̀ blow, ha, Burna Boy, RMD, ìṣẹ̀mọ̀ àwọn orúkọ tó bá tó tún sọ orúkọ yẹn, ilẹ̀ kò ti ṣí already.
Ah, ah, ṣe ìyàwó lọ́wọ́ wa kéré nu ayé ni? Ṣe yìí kéré nu ayé ni?
Tó bá jẹ́ Ẹ̀ẹ́dẹ̀ wọ bàtà mi kẹ́ mọ̀ bó ṣe ń dùn mí. Tẹ́ bá ti ẹ wear my shoe, ẹ máa rí pé àwọn àtàyàn lẹ́sẹ̀.
Ó dà, Bàtà tẹ́ ń sọ yìí, ó dàbò ló ti ń ta yín lẹ́sẹ̀?
Ah, ẹ̀yìn, iwájú, ẹ̀gbẹ́.
Ló ti ń ta yín lẹ́sẹ̀? Ṣé ẹ̀yin kanlẹ̀kùn kan Nàìjíríà yìí tí wọ́n ṣe fún yín rí?
Ah, ẹ kàn mọ̀. Ẹ̀yin tó máa sọ pé, ah, ó nídìí help, bàbá ẹ lówó, bàbá bàbá ẹ, ah, wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀, ó lówó, má worry, má lọ. Ó pọ̀ àwọn ìdán, ah, ó ti lọ. Tí máa sọ, ah, ẹ̀gbọ́n, ẹ̀jọ̀ ẹ ráì díẹ̀ yìí o, bó ṣe ń lọ báyìí, a máa lè paṣu báyìí, èmi náà mo fẹ́ paṣu tèmi. Ah, ó ní ìdówó náà, ó lówó. Ah, ẹ̀gbọ́n, èmi tí mo kọ owó pépà dúró pépà yìí báyìí tí mo wá ṣe presentation.
Tí n bá lówó mi ní kọ̀.
Mi ò ní wá báyìí. Àbí jẹ́ rò pé màá mi ò lè ṣe ní tí màá kàn máa wà. Tí má ti lówó yẹn, màá kàn jókòó síbi kan, máa jayé mi.
Àwa lè sọ wípé ara àwọn ìpèníjà, ìyẹn challenges tí orúkọ yẹn tó fún yín nìyẹn.
Of course, a lot of challenges there because Wọ́n ti write, wọ́n kàn máa write èèyàn off pé, ah, àwọn Awólọ́wọ̀ kò need help, ah, ẹ má worry nípa wọn, everything ti wà ọ̀rọ̀. Bí example ti Big Brother 2019 tàkọ́kọ́ tí mo jáde, everybody sọ pé, ah, kí ló dé, ó ní ìdòwò yẹn náà. Mo lọ sórí show kí n fi paṣù ẹ̀yin tèmi, mo lọ síbẹ̀ kí n lọ kí n blow dáadáa sí kí n
Ẹ jẹ́ káwọn tí yín tiẹ̀ dá yín mọ̀, ẹ bá wa yọ Google ẹ̀ kọ́ má rò bóyá assistant Ṣèyí la gbé wálé ni.
Assistant lórí glasses.
Ó yá.
Mo lọ sí show yẹn nítorí pé mo fẹ́ blow sí so that màá lè increase owó tí mo máa ń gbà fún bóyá modeling job, because mo máa ń model tẹ́lẹ̀. Model ni mí. Beginning into entertainment, my journey into entertainment started from modeling. I started at about 16, 17. Bọ̀bọ̀ kan ó toast mi lórí mọ́tò, photographer ni bọ̀bọ̀ ó wá sọ fún pé, ah, ọ̀rẹ́ ẹ̀ kan agent ni o, sọ pé, ah, bọ̀bọ̀ ẹ̀ o fine, wá ṣe modeling ẹ̀ bóyá náà já lọ. And láti bẹ̀rẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. And from that time, yes, ọmọ Awólọ́wọ̀, but mo ń wá ti tèmi, because tó bá ti máa ń fojú sórí owó ti bàbá ẹ̀, ó wá lazy ni. And kí n má parọ́, kí ní ẹ̀ in a way ó affect me to a certain degree, because èmi náà, ah, ọmọ Awólọ́wọ̀, ọmọdé sì ni mí as of that time.
nígbà yẹn náà.
Ah, so, ah, hey, kí ló ọmọ Awólọ́wọ̀ ni mí náà, owó wà ńlẹ̀. Yes, okay, owó wà ńlẹ̀ fún àwọn òbí mi, my parents, yes, wọ́n ní owó, but èmi, mi ò lówó tí tèmi. Mo láti wá ti tèmi. Mi ò lè máa sọ pé, ah, daddy mi lówó, daddy mi lówó. Ṣé ìyẹn ni máa tí daddy as ní ìsìn?
Ọmọ bàbá olówó.
Ẹ so èmi gangan mo fẹ́ di olówó fún ara mi, so that tí n bá ti náwó yẹn, ó máa dùn mí nínú pé, ah, at least mo ṣiṣẹ́ fún owó yìí, so kò sí problem, máa bó ṣe.
Èmi ni mo ṣiṣẹ́.
But ó bàbá mi, màmá mi máa fi máa bùgá, máa Ẹ nà bàbá ọ ó Bàbá ẹ ó gójì dànù, ìwọ báwo, kí iṣẹ́ wo ló ṣe tó fi gbowó yẹn?
Èèyàn tiẹ̀ nílè ná anyhow. Káwọn tó ní aràn yín létí pé hello, hello.
Ó kàn ń ṣe fine boy, ó fi gbowó lọ́wọ́ daddy. But èmi kẹrẹ̀, mo like kí n máa ná ti tèmi, nǹkan tí mo ṣiṣẹ́ fún, ó pay mi kan, ó máa dùn. Tó bá jẹ́ pé ₦50 yẹn gan sef, gàrí àti ṣúgà àtẹ̀pà yẹn, ó máa dùn because mo fi iṣẹ́ ara mi fi gbowó yẹn, so ó pay mi bẹ́ẹ̀ yẹn.
Á lọ.
But wọ́n máa jókòó rí pé bàbá bàbá mi ní Awólọ́wọ̀.
Àmọ́ lóòótọ́ lóòótọ́, tá a bá ní parọ́, ká má jalè, daddy lówó, grandpa lówó, grandpa fìpìlẹ̀ rere lélẹ̀, grandpa ní foundation tó solid, torí lórílẹ̀‐èdè Nàìjíríà yà ṣì máa ń gbọ́ pé lórí gbogbo mineral tá a bá mu yẹn, Coca-Cola brand particularly, eléyìí ò ṣe advert, wọ́n sọ wípé ìdílé Awólọ́wọ̀, on each bottle, pé ẹ máa ń gba ₦1 ₦1.
Ah, billionaire ni mí nìyẹn, billionaire ni mí. Mi ò ní lọ fún Big Brother, máa sponsor Big Brother show. Èmi gangan máa primary sponsor ni máa jẹ́. Advert yẹn, èmi nìkan ló máa ṣó lórí advert. Máa kàn jókòó, "My name is Seyi Awolowo, you have to know me." Nǹkan tí máa fi sórí advert yẹn, ₦1 lórí gbogbo bottle.
Bottle tán bá produce.
Láti yẹ̀wò lọ sí sọ kìí sí.
Láti yẹ́ ti daddy ti wà ní.
Ẹ ti gbọ́.
Ah, ah.
So ẹ calculate kìíní fún mi, àti ń gba one one bottle.
₦1 ₦1.
₦1 ₦1. Ah, wọlá kúlì, in 5 minutes, ṣe mo adúró bottle tó máa ń ṣí ní 5 minutes? Sorry, inú minute kan.
Round the nation.
Ẹ ok, ṣe mo kan ká kàn sọ Ìkẹjà Local Government.
Ok, ká tún máa lọ sí Lagos State.
Ẹ ká máa ẹ àyẹ̀ tí wà, àyẹ̀ ti pọ̀ jù, àyẹ̀ ti pọ̀ jù.
Owó máa fẹ́ fà yín ya.
Ṣe mo kan ẹ ká kàn sọ Computer Village nìkan.
Ká trickle it down.
Ẹ tó ti ń ṣí Coke, Fanta, Coke product àbí.
Ẹ kòkó MBC cha.
Ah.
Wá.
Mo ti paṣu bí n pé wọ́n ń lòdì recharge card nìyẹn.
Tẹ bá ti ń ṣe, àwa ń wo, àwa ń pawó.
Kí wọ́n kàn every time màá kàn wọ́n gbà, mi ò ní ṣe ìlà kúlẹ̀.
Ṣé ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti sọ wípé kò rí bẹ́ẹ̀?
Kò rí. Well, mi ò mọ̀ bóyá orí bẹ́ẹ̀, because mi ò tí ì bá wọn sọ̀rọ̀ nípa gbogbo, ah, owó Awólọ́wọ̀ àbí owó Coca-Cola, mi ò mọ̀, mi ò tí ì rówó, mi ò kí n má parọ́. Personally, account balance àbí credit alert Coca-Cola ò tí sì ń bẹ̀, so mi ò lè sọ.
Ẹ àmọ́ daddy, grandpa ṣe àwọn iṣẹ́ kan lẹ̀. Mo dẹ̀ pé ẹ máa máa gbowó ṣọ́ọ̀bù, ẹ máa máa gbowó plaza, èyí tó jẹ́ pé inheritance ẹ pé, ah, àwọn ọmọ ọmọ mi o, wọn ò gbọ́dọ̀ suffer, ẹ̀tọ́ wọn lélẹ́yìí, èmi mọ̀ ó wà.
Tó bá jẹ́ yẹn, mi ò lè parọ́, mi ò lọ sí Big Brother, màá kàn jókòó síbi kan, máa ṣe sugar daddy mi lọ, kò lè.
Sugar daddy of Lagos.
Ah, la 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 o.
Papito.
Ṣe mo
Super Papito.
Màá kọ́ máa
Ẹ máa ṣe kìkì sí
sí yìí ẹ ayé ò le tó tó yẹn. Àwọn ẹlòmíì lọ́kàn máa fa wọ́n fẹ́ para wọn torí pé mo fẹ́ ra abẹ́, máa fẹ́ rọra jáyé mi, mi ò ní tiẹ̀ bá anybody find anything.
Ó dà, níbi tẹ́ ti ń bọ̀, níbi tẹ́ bá dé, what value gangan kókó tí Big Brother add?
Okay, so as of 2019, plan mi ni pé, because that time mo develop website connect.ng, Mo fẹ́ try láti promote ẹ̀ fún artisans bíi cameramen, mic, actors, actresses, so that bí Yellow Pages for entertainment industry. So tó bá fẹ́, tẹ́ bá fẹ́ ṣe movie nsìn, ẹ need láti máa ṣe, láti stress ara yín jù. Ẹ kàn máa lọ sórí app Mo need cinematographer, mo need light man, so nǹkan app.
Lọ sórí app yẹn, check.
So nígbà yẹn mo kàn rò pé tí máa lọ sí Big Brother, màá lè publicize it to the world properly so that everybody máa mọ̀. Kí n má parọ́, mi ò mọ̀, mi ò tiẹ̀ ronú pé ó máa dà báyìí. Mo kàn rò pé bóyá, ah, marketing strategy, kí n fi eléyìí fi màá wá máa tí bá ti jáde, máa kàn máa exactly, máa port ẹ̀ lọ, máa port ẹ̀ lọ díẹ̀díẹ̀.
Scratch ẹ̀, máa mú díẹ̀-díẹ̀, máa mú.
But táwọn tí mo jáde, ah, mo rò pé yé láàkó, ṣé idán yẹn lélẹ́yìí báyìí? Ah, mo tí bá ti jáde báyìí, ah ah, èmi kẹ̀, àwọn ọmọdé àgbà kó máa mú lọ́fẹ̀ẹ́ ẹ. Mo rò pé yé lélẹ́yìí, mo lọ tí mo wọnú store wọn, ah, wọ́n kàn ń pa store pé, ah, bọ́bọ́ yìí nìkan ẹ ẹni tí tó bá fẹ́ ẹ mo dẹ̀ ti wọ́ store yẹn rí tẹ́lẹ̀ o, tí mo rí price lórí gidi ẹ̀, ah, mo kàn gbàdúrà pé lágbára ọjọ́ kan èmi náà máa wọ́n sọ pé anything tó bá fẹ́ ẹ.
Ó dùn tó yìí.
Nítorí Big Brother láàkúlé. But at the same time, there was a little bit of a problem because èmi náà mo wà distracted with everything, because tẹ́ bá jáde, there's a lot of noise from everybody. Everybody, ah, do this, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí. And if you are not Exactly.
Everybody be instructor.
And if you are not tó bá lẹ́mìí tó, if you are not strong-willed to so to say, you get distracted. And sadly, I fell by the roadside because even that my plan fún connect.ng yẹn, mo gbàgbé ẹ̀.
Ẹ wọnú ayé lọ.
Ẹ check it.
Ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ.
What? Àwọn ọmọ yẹn wá gba big star ẹ fún mi mẹ́rin sí ṣẹ́gẹ́, mo ti lọ.
Ti lọ.
Yes, ayé mo ti. So at the same time, tó bá the value as of now, so the second time tí mo tún lọ ni mo kàn rò pé, ah, time to pass, jẹ́ n lọ re-up rate card mi, at least top of mind awareness. Wọ́n máa rí gòkè bọ̀bọ̀ ẹ̀ kí n ta brand mi dáadáa so that I can also re-up. Nigeria ti le. And in its own way, it gave me a popularity that I did not expect and a voice that I did not know I had. And it's very tricky and it's very dicey because social media space tiwa in this our country, ah, ó dicey. They don't see that you are a human being. Oh, you are tó bá ti di celebrity.
You should almost be perfect.
Exact perfection, everybody, and not everybody can. Mi ò lè live fake life, mi ò mọ fake life live. Tó bá wà, ó wà; tí ò bá wà, kò wà. Fake it till you make it yẹn, wọ́n fi phrase yẹn fi kọ́ mi tí o láti ní to be able to showcase. And if something, and the way our social media, as if o láti máa fake a lot of things.
Ẹ bọ̀, àwọn èèyàn tó ń ṣe náà lọ́ fi ń fi ojú yẹn wo ẹ̀yin tó kù.
Unfortunately for them nìyẹn, that's their own business, insecurities tiwọn nìyẹn. But now social media is I'm battle lọ́wọ́ báyìí, èmi àti social media kì í má, because they want me to be something that I am not, and I'm trying to be who I have to be.
Be.
And the norms of the land is trying to make it seem as if I am not who they say I am supposed to be, mi ò lè get it.
Function.
So that's, for me, that is a challenge that I will say is its own value, so that the next person that's coming after me tó ń bọ̀, kóun náà kó ronú pé, ah, kí n wora mi.
Fọgbọ́n ṣe é.
Exactly, kí n fọgbọ́n ṣe, kí n má lọ tẹ́, kí n ṣe within the boundaries of it, because kí ni ilé, kí n má parọ́.
Ah, ilé ayé èèyàn pẹ́ tẹ́ briefly, wàá kàn tẹ́ ṣókí.
Wọ́n ti yọ ẹ́ setting straight, and everybody is a human being. Anything lè ṣẹlẹ̀ at any time. Mo dẹ̀ láti your humanity náà ó máa ń jáde at different times, but tó bá ti di celebrity ní Nàìjíríà,
Sọ pé ó ti lọ.
Is don go.
It's gone, ó ti lọ.
Whew.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, Ṣèyí Awólọ́wọ̀ làgbà lálejò lénìí. Wọ́n sì wá ń kalẹ̀ pẹ̀lú wa bí àti ìlọjìnà pẹ̀lú Sucre Papito, sugar daddy of Lagos, the only bona fide sugar daddy tó tún ní certificate Kìkìsì gbẹ̀ngbẹ̀, okay.
Yele. Ah, jọ̀wọ́ jọ̀wọ́, daddy wà round.
Daddy for the girls, báwo lẹ ṣe ń cope?
Àmọ́ kò bó.
Báwo lẹ ṣe ń yọ? You are different person, you are a different person to different people. You are sugar daddy to the girls, you are a model to the agency, you are a star to the fans. How do you navigate? How tí a fi tí gbọ́ gbàgbós gbogbo náà, àwọn méjèèjì àti wá drag ara wọn. Who come out my wig lórí ọ̀rọ̀ Ṣèyí? Who Me, who comot the hand of my bra? Yálà yẹ anybody.
Okay, kí n má pa. To be honest, I'm myself. Mo yóò ṣe jura mi lọ. I'm myself 24/7. As a matter of how I handle different people, it's a matter of how you are to me. Energy tó bá fún mi, màá fún ẹ padà. If you are the playful type, wà á rí playful side. If you are the serious type, I have the serious side. And I'm, kí n má sọ pé I'm like an empath. Depending on the energy in the room, tí everybody bá wà bá mo máa ń get bóyá tí n bá ti wọ yàrá and your body language is off, mo máa ń read in time. Because in all honesty, mo dey study psychology in the university. So to a certain degree, that's an advantage because tí n bá ti wọ̀ bí kan, máa understand pé àwọn people ó dàbí wọ́n serious. Jẹ́ nǹkan wà on that level playing field. And if tension needs to be doused, màá try láti crack joke tí ò bá tí kò sẹ́ni tó bá rẹ́rìn.
Ẹ̀yin kọ́ lè fa problem o.
Exactly. So ayé ò le. If you are in a bad place, mo lè máa fún mi ò ní problem. It's only if you as a person ò ní problem pẹ̀lú mi, then there might be something off there. But ayé ò le tó tó yẹn. Tó bá ti lọ,
Báwo lẹ ṣe wá ń keep àwọn girls in check?
I mean, glory be to God, wọ́n mọ̀ pé mi ò sí lórí market mọ́. Yes, I am a married man. Yes, I am a married man. I have a child as well, and I'm not afraid to say it. Home and away. Yes, a very handsome son.
Is that it? That's it?
This is not the exact one. It's hanging somewhere on my body.
Oh, really?
Yes.
Are you telling me the truth?
Yeah, it is on my neck. It has to be close to the heart.
Along.
Exactly.
So you just broke some people's hearts now.
Come on, bínú.
You cannot help them.
It's too bad.
You can't do anything about it.
No, sí lórí couch mọ́. I'm on the chair with my wife.
Oh, yeah. But how does she cope? How do you manage to reassure her? Because there's a notion, ẹ jẹ́ kí n clear, that all men cheat, and I want to believe you cheat.
You want to believe that I cheat?
Yeah, because you are part of the men.
Láàkúlì.
Like Jalailu.
So tẹ́ bá sọ pé all men cheat, all obìnrin ńkọ́? Kí ló obìnrin máa ń ṣe?
Maybe all women do not cheat.
Wow!
Maybe all women do not cheat. Because men are polygamous in nature.
All women do not- Ẹ̀ẹ́. Ta ló ẹjọ́, ta ló fún wa fact yẹn?
Ah, fact orí Google àti bàtẹ́ bá tẹ̀
Lórí Google, olóyìnbó ló type Google fact yẹn o.
ẹ máa tẹ̀ Ẹ̀jẹ̀ bí wọ́n wá, wọ́n study wa, wọ́n rí bá ṣe ń gbé, wọ́n rí pé tó bá ní Kàfáyá ní Lagos, o gbọ́dọ̀ ní Chioma ní Aba, ó máa ní Zainab l'Abuja, ó tún máa fi ó fi máa fi Chinasa ha ṣẹ̀tì gẹ̀ẹ́tì ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń lọ all round network nìyẹn.
Ìyàwó mi má bínú o,
Exactly. So how do you manage to reassure her when she thinks that the notion is out there, all men cheat?
Well, to start with, I married my best friend.
Wọ́n dé o, ìjẹ́ ní mi èèyàn lèèyàn fẹ́ marry tẹ́lẹ̀ ni.
Ah, no, No, best friend mi, as in, no, because àwọn ẹlòmíì wọ́n kàn máa marry, àwọn ẹlòmíì wọ́n understand the, kí n má sọ pé mo mọ marriage jù, but wọ́n understand the idea of marriage. Pàdí ẹ ló need tó máa wà lẹ́gbẹ̀ẹ́ tó mọ̀ ẹ́ délédélé tán pé ah, ó máa mọ spec, ó mọ spec mi pé ah, àwọn irú àwọn obìnrin ṣe máa ń pé, ah, So táwọn spec bá ti ń kọjá, wọn máa wò ó pé ó yá náà wòran, ó yá náà wò ó náà.
Irú àwọn container tí ṣe máa ń gbèrè ńláńlá. Look there.
And then sometimes ah, orí òun náà máa ah.
You guys relate like that?
Yeah, that's the idea of marriage. O láti fẹ́ èyí tó èèyàn tó máa ní ìfẹ́ rẹ̀ délédélé, tó mọ̀ ẹ́ délédélé, that knows you in and out, tó máa mọ̀ from a single smile, máa bá ah, ó ti ń bínú, ah, ebi ti ń pa. That's how lucky I am. And yes, sometimes the insecurities do come in, especially when I'm around a bunch of in a place with a lot of women or nightlife type of thing. Yes, insecurity máa wọlé because we are all human, mistakes happen. But the beautiful thing is that most times I'm going back home to her. There's no other, where else am I going? Only if I have work the next day, then I might not be able to stay at home. But she knows I don't have anywhere else I'm going to. Yes, long throat, ojú kòkòrò máa ń wà, ah, ọkùnrin ní mi wá parọ́, ah, but because I know what I have, I know that bá mi, ah ah, time tá bẹ̀rẹ̀ mi ò ní ṣe ń gbá yín. Mo yìn lo torchlight phone gan sef, torchlight phone.
Tọ́nà sọ́bẹ̀.
Ọ ẹ̀ṣẹ̀ gẹ́tẹ̀ gẹ́tẹ̀.
Ọ̀nà ti jìn nìyẹn o.
Ah, nígbà yẹn kò gbé Nàìjíríà o. Wọn kẹ̀lẹ́ ló máa ń pè mí lórí fóònù. Mi ò dẹ̀ ní WhatsApp nígbà yẹn, torchlight phone ni. Ó dẹ̀ máa pè mí láti Dublin, Ireland, hours on end. Ó ń náwó lọ lórí èmi, mi ò dẹ̀ béèrè. Ó dé Exactly.
Ó invest. Owó ti rókó lẹ̀.
Exactly. Ṣẹ́gẹ́
Yeah, I see the moon, the moon see me.
Ṣẹ́gẹ́ ah, ọgbà kan ó máa ń fún mi lálàá wọn àṣà because ọgbà kan mi ò níṣẹ́ ṣe at all. I didn't have anything I was doing. Òun ló Yeah, ah, ó máa sọ pé àmọ́ your internet, ó láti san internet, ó láti ṣe ilé, Kí n fi better ara mi ni.
She was giving you money.
Ah, you have to go to work. They are not going to pay you enough. What they are paying you is this. Ah, má worry, I was ọkùnrin ni mí, I will survive, but kò fẹ́ mọ̀, òun kò fẹ́ gbà. Take, take. Ah, no, ní ìsìn tí má àsìkò tí blow ti dé, kí n má wá jù ú nù. Àwọn nǹkan mi bẹ́ẹ̀ o. I was not trained that way because over the time, over the years, mo ní ìfẹ́ ìyàwó mi sí with the endeavours, because ordinarily, come, ah, you know how to do this, get up and do it.
So she's a strong pillar behind you.
Very strong. She supports almost a lot of the things. Well, she doesn't agree with everything, but the good things, the majority of the things that I'm good at, she makes sure that do this thing. I know you can do this well. This last Big Brother, Big Brother tó ṣẹ̀ṣẹ̀ kọjá sí, Òun ló sọ pé lọ.
All Stars.
You the first time àti marry now, mo lọ, mi ò ṣe ṣìnà. So nísìnyí, what's the reason why? Kí ló máa bà mí lẹ́rù? Lọ́nà lọ tajà. Tó bá tajà èrè, òun náà mọ̀, àwọn náà máa Exactly, ó máa òun ti sixty Sorry, 70%.
Àwọn náà ní first priority. Máa bẹ́ pàṣọ ẹ̀.
Kí má lọ gbọ́ pé mo sọ 60%, 70% ẹ ti lọ straight. Why? So lọ́wọ́ ẹ̀yà tí bá ti win ní Big Brother, wọ́n á tún wọ́n máa gba 70% ẹ lọ. So I mean, good business.
Good business.
Ó marry good business, you know what I'm saying? Because Exactly, viable, exactly.
Ó marry viable business. Jẹ́ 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 jẹ́.
Oh, ẹnu
Ẹyẹ yẹn wọn lórí ètò Oyinmomo, ẹ ti rí pé bá ṣe mo vibes of vibes, Vibes King ló jókòó náà, so èmi gan gbọ́dọ̀ match energy vibes of vibes ẹ. It's Seyi Awolowo you're talking about, Sukwe Papito. Lákòótán, kó tó di pé mo yọ̀ǹda yín lẹ́nu mọ́jọ́ mẹ́ta, kò ní dáa ká má béèrè torí awuyewuye pọ̀ lórí ẹ̀, and I'm sure that you also understand that the backlash bóyá ó wá láti pé àwọn èèyàn ò understand ibi tẹ́ ń lọ nípa pé, ah, normally àwọn ọkùnrin máa ń dáṣà yìí pé, ah, tí máa bímọ wo ọmọ mi, ó máa fún wọn tatatatata ń gbòòrò. Kò míì pé èèyàn fẹ́ kọ́ ọmọ kó bàjẹ́ àbí kó rà. It's just understanding pé okay, ọkùnrin gbọ́dọ̀ ṣèṣe ọkùnrin. So tọmọ èèyàn bá jọkùnrin tí ò bá lè àá kan kéèyàn tún gbọ́ lé pé àá ó gbá bọ̀ dáadáa, ó ẹ̀ẹ́ bí ẹ̀yin bọ́ ṣe ń fi tiyín ránṣẹ́ sí daddy ńlé pé, ah, ọmọ yín yẹn dáńsákì. Àmọ́ kí lè ròǹgbà yín tẹ́ fi sọ ọ̀rọ̀ yẹn gangan táwọn èèyàn fi misquote ẹ̀?
Ṣé wọn kàn Yorùbá máa lé láti fi dá.
Ẹ sọ lóyìnbó kó lè yé wa.
Ṣé wọn kàn kíní this particular situation, ó ti ṣẹlẹ̀, ó ti kọjá, and there's nothing I can actually say that will make them bring back the full thing. Everybody that saw that particular part watched it on social media, and watching it on social media just showed one part of it. But anyways, I understand the. I think for me, the main problem that was in there was a word that was used, because normally what I said is something that I'm not the first man that said it. As in the gatherings of my friends, it's a normal thing. Ah, my boy, hey, yo. Because mo tiẹ̀ lọ, I'm lọ́rẹ̀ẹ́ tó ní daughter that has a girl, and I don't know, ah, my son go see toast your daughter. Kí ló ṣe é? Màá lájà ńlé. Mo ti gbọ́ ọmọ màá sì toast ọmọ yẹn. Fine girl, fine boy, wọ́n sì máa toast ara wọn. Tá a bá sí bẹ́ẹ̀, wọ́n sì máa toast ara wọn. Tá a bá sí bẹ́ẹ̀, wọ́n sì máa toast ara wọn.
Ah, Daddy, ẹ̀ka lẹ́sà Táyọ̀ ni mo béèrè.
Exactly. So, but I felt I was misunderstood because from the beginning of the show, coming out was pé wọ́n ti like me from the first week. So I mean, when you don't like somebody, it will be very easy for you to take the slightest thing he says and make it into a
Blow it out of proportion.
Exactly, blow it out of proportion and make it seem as if this is the kind of person that he is. Whereas I'm not. And in as much as it's got to me a lot, I just, when I came out, I realized that it's people for people that know me, they know I'm not that kind of person. I've had friends that will tell their, when we're out, "Ah, are you feeling tipsy? Go and sit down beside she. Don't worry." Because I'm not kind of person. Jáde, I'm always looking out for everybody around me, both male and female. So when I came out and I saw a lot of people that I knew even saying that, ah, this one, wow. So is this how you people think I am? And since that time, mo kàn ti wà lórí ọwọ́ mi. So I don't get misunderstood, because now almost anything I say now, what's in one comment section, you this, this, you this, and I go, ah, and people, yeah, fake profile, they might feel troll. So understanding the thing, what I said as of that point in time, what I was trying to imply, however we came out wrong, was put actual value to yourself as a person.
If as a man you say that the only value, what the value that or what you're looking forward to is just money, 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 someone can come with a lot of money and make you do things you don't expect yourself to do. I can decide, I can have a houseboy that I'm paying 150,000 naira a month. Houseboy, take note. And I'll tell him that all he needs to be doing is just sweeping a carpet. Whereas I can have somebody in an office, I'm paying 500,000 and I'm telling, "Go and do my laundry, go and get," it depends.
Differs.
It differs. Houseboy doesn't have education, any educational background. I'm giving 150,000. Go and do this. But you that you are Exactly, you to law school, masters, PhD, I'm not telling you, "Go and get my coffee, go and do this.
Meanwhile, a graduate.
You are my executive assistant." It's because you attach money to a certain, if you get where I'm trying to come from.
Yeah,
And in that regard, I was trying to say, if a woman says that she's is money that is about, there's always a bad person, or there's always somebody that has money that can make you, that can do unthinkable things.
Dissuade you.
Exactly, because of money. So I had actual back in my time, I'm a toast too. Toasting is not a matter of mo gbowó sórí table, mama wo ẹ. No, a máa sọ̀rọ̀ ni, "Hey baby, kí ló máa kọrin fún ẹ, lyrics láti orin."
Kó ẹ̀jẹ̀, máa kọ lẹ́tà.
Exactly. Ah, ẹ ti get ẹ, máa tẹ perfume sórí lẹ́tà.
Ditto,
Go and give your sister, go and give your sister, gba 20 naira. The oh, that was how it was for me growing up. So now that it's different, ah, mo wí pé, so is this how it is? Oh, ọmọ mi, ó dàgbé máa kàn ṣiṣẹ́ sí. That's for my own, for my mindset. Ah, if this is how it is, that is only money and value, let me just work for my son and it should be easy so he can be able to concentrate on other things. That was the mindset I was coming from. I can be wrong and I do stand to be corrected, which is what I saw coming out. And I embrace that and I apologize to the world in general that I'm really sorry for my words being taken the way it was taken, but that was not the context I was speaking out from. A lot of people are still holding it dearly. Pé, ah, this kind of person you are. I know I'm not that kind of person. My wife knows I'm not that kind of person. My manager, my family know that I'm not that kind of person. I respect women. I love women. It's because I'm married.
Akika.
I'm retired. Kemo.
Retired but not tired.
No, I'm tired though. Ah, no, I'm tired. Ah, Lọ́wọ́ yìí, ah, no, ah, no.
Ó ti rẹ̀ jà.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ in the world. Hey, no, I'm tired. And I am happy where I am. But I love women. As in, there's nothing that a lady wants to do. As in, I think if I see a man crying and a woman crying, I first answer the woman, even if it might be more, the man might even need the help more, because that's how I was brought up. My mom, my auntie, I grew up around a whole lot of women. And I was the baby of the house. So how won't I like women? Baby of the house, who enjoys is the women that take care of baby of the house.
It's the woman that takes care, yeah. All the sisters and everything.
Exactly.
Ṣe yá, ṣe yóò tí jọ, ṣe yóò tí ṣe.
Mi kẹ̀dẹ̀ last born ni mí, last grandchild.
Ah, last grandchild.
Check it. Number 20 and number 10 ni mí.
Eh.
So, and there are a lot of women. So when they are now came and that's making it seem like, ah, I'm weak. But by the grace of God, I'm trying to define myself to people that that's not who I am. I didn't say it in that way. What I was trying to say is add value to yourself as a person and don't leave it on monetary terms so that people that have more of that won't take you for granted or take advantage of you.
And like, ṣàkóso lọ.
And I think I spoke out of anger. Mo sọ̀rọ̀ láti ìbínú lálẹ́ yẹn, and mi ò ní sọ pé ọtí excuses ní ọtí, ìbínú wà lára mi at the same time. So what I said, I said from a place of anger and not from a place of love or any of the sort. So I can understand why people took it wrongly or took it to heart that I am this kind of person. I understand. And on that note, I'll say I apologize for that again. But that was not my intention.
Again and again. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ̀ wọ́n ní to err is human but to forgive is divine. Arákùnrin Ṣèyí Awólọ́wọ̀, wọ́n ti mọ ẹjọ́ wọn ní ẹjọ́, wọ́n dẹ̀ ti ṣàlàyé pé ipò ìbínú làwọn wà táwọn fi sọ̀rọ̀ yẹn, torí mo mọ̀ pé púpọ̀ náà àtẹ̀jíṣẹ́ tá a gbà náà pé tẹ́ bá ti gbé Ṣèyí wá o, ẹbí kí ló dé tó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà mo mọ̀ pé àwọn obìnrin gan máa fi ń ṣeré pé tọmọ mi bá wá kí ọmọ ẹ lásán, ó máa rún pa normal level nídìí eré ni. Àmọ́ kò ń ṣe pé àkọ́ àwọn ọmọ wa láti respect tàbí láti ní discipline. Ìdí eré ni. So ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí Ṣèyí Awólọ́wọ̀ bá fi ọ̀rọ̀ yẹn ṣẹ̀ ẹ̀, bóun náà ṣe ti tọrọ àforíjì, èmi náà bá wọn tọrọ àforíjì pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin àgbà o, ẹ̀yin àgbà, tẹ́ bá rí i pé àṣẹ ẹ̀yin, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín làjẹ́ ọgbọ́n òde ibì kan.
Ẹ jọ̀ọ́.
Lákòótán pátápátá, àwọn èèyàn máa sọ wípé fan base tiyín, Ṣèyí Awólọ́wọ̀, ti Pẹ́rẹ̀ àti ti Adékúnlé, wọ́n ní à fan base kan ló ń pín, àwọn tó wà lọ́dọ̀ Ṣèyí náà ló wà lójúlé Pẹ́rẹ̀, náà ló wà lójúlé Adékúnlé. Ǹjẹ́ òótọ́ ni àbí ẹ̀yin feel pé èèyàn kan lè wà lóòótọ́ tó follow ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta?
Mi ò ní problem láti fi share fan base pẹ̀lú àwọn méjì, cause èèyàn pàtàkì làwọn méjì náà. Adékúnlé, ah, orí bọ̀bọ́ yẹn ó pé.
Pẹ́rẹ́, èèyàn pàtàkì làwọn méjì sí, mi ò lè bínú. Ó pè pé mi ò mind tí mo share fan base pẹ̀lú àwọn, cause èèyàn pàtàkì làwọn méjì náà. A ò rí Pẹ́rẹ́ ní General.
Ah, General Gaza Gaza ìka tẹ́tẹ́tẹ́.
Adékúnlé náà, bọ́bọ́ ẹ, orí bọ́bọ́ ẹ ó pa, so mi ò tiẹ̀ ní, but to my understanding, ọ̀tọ̀ ọ̀rọ̀ ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta share fan base kan.
Fan base kan.
Yeah, to my own understanding. But at the same time, I don't think there's anything wrong at all in sharing fan base with such great people, because our boys, they want wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n dress dáadáa, wọ́n shake.
Doing well.
So Ah, it's going.
Wọ́n ṣàna hundred hundred. 100 100.
So mi ò tiẹ̀ ní problem rárá at all.
Ó dà, kí ni ká máa retí ní àtọ̀dọ̀ Ṣèyí Awólọ́wọ̀ lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí?
Lágbára Ọlọ́run, nǹkan gidi ni o. I mean, right now, still movies, still movies for now, documentaries, movies, stories, script writing. Mo ń try láti enter the production phase in totality. Mo fẹ́ try láti understand from directors, the director side, producers. Mo try láti kọ́ ara mi in all those parts so I can understand the full scope of the industry, so that mo máa lè excel, because everybody, a lot of people ask me, ṣé mi màá ṣì ṣe politics? Mi ò mind, but kí n tó lọ, before I go into politics, I would like to conquer my own industry, to make myself a name in my industry. Kò kí n ṣe pé màá kọ́ máa bẹ́ from here to there.
Ìyẹn máa lọ jáde wọlé.
Kí n mọ̀ pé mo take over industry. So bá tí n bá ti lọ, tí n bá ti bọ́ sínú ọwọ́ government, tó bá sọ pé kí ló ṣe?
Èèyàn lè tọ́ka, orúkọ yẹn ò ní parẹ́.
Exactly. No, kò kí n ṣe orúkọ ti bàbá mi nìkan, but Ṣèyí Awólọ́wọ̀ gan sef, nǹkan tó ṣe ní the movie industry àbí ní the entertainment industry lè kó tó wá sí ibi Kó má lọ Exactly.
Sí politics. Ṣèyí ló ṣèyí. Ṣèyí náà ló ṣèyí.
Ṣèyí jẹ́ gẹ́tẹ̀, Olúwa ló ṣèyí.
Olúwa ló ṣèyí ní Ṣèyí fi ṣèyí.
Èyí ẹ gẹ́tẹ̀. So mo ń try Láti ṣe nǹkan bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ so that tí ètò yẹn bá ti dé báyìí, ó kàn máa já sí rere.
tẹ̀lé. A kò máa rí House of Rep àbí ká rí senatorial.
I mean, mi ò sáà rí gómìnà.
Ààrẹ gómìnà lórí kékeré ní ráńpẹ́, àwa náà dọ̀rẹ́ gómìnà.
gómìnà Ẹ ṣe kẹ́ẹ̀tẹ̀.
Ẹni tó ní kọ́rẹ́ má di gómìnà, òní onídọ̀rẹ́ gómìnà.
Check, ah, ṣe kẹ́ sọ́dọ̀ pa àwọn sọ àṣemọ̀ pé àti interview gómìnà.
A máa sọ pé nígbà tí Ṣèyí gan ṣì àwa la wà ń bẹ́ẹ̀. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios, wọ́n ní kò ní dáa ká pé superstar bíi tiyín ká má fi stomach infrastructure ha ibi tọ́lọ̀ tiẹ̀ tún wá bless wa sínsìn ni pé mọ́mí Junior wà nílé. Àwọn ló mọ ìtumọ̀ ìntàgbélé yín lọ́wọ́. Wọ́n ní kẹ́ má bínú pé ó kéré o.
Àyílẹ̀ ìkéré kẹ́. Ah, gọ̀rí rèé, Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú. Ah, ẹ̀wà.
Olóyin, olóyin.
Oh, it's going.
It's going.
Ṣé kò sí envelope máa pẹ̀lú? Ṣé envelope máa?
Ẹ máa sọ̀rọ̀, máa sọ.
Mo bá sọ pé kẹ́ wá ṣe interview ìpínlẹ̀ Ọ̀yọ́, kẹ́ wá máa wá ṣe gbọ́. Mo ti gba tèmi lọ. Ẹ ṣeun.
Ẹ ṣeun tẹ́ǹtẹ́ tí gbọ́ wa. Ẹ má yẹ ká cast ẹ̀ jìnnà, kó má lọ dúró dè yín lọ́nà. But if you see Ṣèyí, bill am.
Ẹ ẹ ẹ.
Ah, EFCC ń bọ̀ jápa. If you see Ṣèyí, bill am.
Ee, mo ti lọ, it's gone. Ẹ lè rí mi mú.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ẹ wáyè láti wá dá wa lóhùn gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ yín ṣe ti ránṣẹ́ pè yín. Àwa kọ́ la pè yín, àwọn olólùfẹ́ yín ló pè yín. Àdèmọ̀pẹ́ tún máa dá wọn lóhùn. A ní ìrìnjú báyìí lọ lórí ètò Oyinmomo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ní gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín, ní tí ó bá ti kàn yín o, má dẹ̀ dá sí o, káwọn èèyàn má bàa misconcept àbí kọ́ má misquote ẹ̀, kó má di pé báyìí ni mo sọ, báyìí ló ṣẹlẹ̀ padà. Ọlọ́run ní jẹ́ ká rógun ẹjọ́. Hospital tí wọ́n ń sìn, gbìyànjú láti tọ́jú ara ẹ̀. Ìlera òun lóògùn ọrọ̀. Nǹkan tó ń jẹ ó wà important, mójútó. Wọ́n ṣe wọ́wọ́wọ́wọ́wọ́wọ́, ó kọ̀ rí ó jẹ́ orí ó gbé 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 gbé, ẹlòmíì ti gbé, wọ́n ti gbé lọ mọ́ṣúárì. Ọlọ́run jẹ́ kí nǹkan tí ò dá kó kọ́gùn sí wa. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká tún fi ayọ̀ àti ire pàdé níjọ́ mìíràn. Ó dìgbà kan náà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà.